Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà tún ni o, Lady K, Ìfẹ́ Olúwa ṣòyìn. Èmi náà ni mo tún ṣe sálámù àlékún o gbogbo ilé. Ẹ̀yin wọ́n Nàìjíríà ó market. Ṣó ń dùn, ṣó ń dán, ṣó mú yes? Ó gbọ́dọ̀ mú yes. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí. Ẹ̀rín la máa máa rí, àní sunkún. Àwa tá ti mọ̀ ọ̀nà wípé Yorùbá Nation òun ni solution. Àwa máa máa rẹ́rìn ní àní sunkún. Òun ló dífá fún ròyìn tí mo mú wá fún yín ní dédé àsìkò tí ẹ bá wà níbi tẹ bá ti wo fídíò mi yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Ẹ ṣe rí daddy mi tí ẹ ń wo fọ́tò wọn yìí, àwọn ni wọ́n sọ̀rọ̀. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bọ̀ sí pé Yorùbá Nation ló lè ṣe é, Yorùbá Nation ní solution. Ṣebí gbà tá à ń sọ fún yẹn ní terrorist group ni wá, àbí kìí ṣe òun tẹ́sán nìyẹn? Ẹ pè wá terrorist. Ó ti wá ká àwọn òṣèré orí ìtàgé báyìí sí, wọ́n ti wá mọ̀ ń sìn pé kò sí nǹkan kan tí wọ́n lè ṣe àfi kí ìran Yorùbá kò ṣe kí ni, kó dá dúró. Nàìjíríà ò lè ever ever work out. Ẹ jẹ́ ká jọ gbóhùn láti ẹnu daddy mi tẹ̀ wo fọ́tò wọn. Ẹ daddy mi yìí, ẹ àwọn ló bá wa ń sọ̀rọ̀ ìṣítí. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ àjọ gbọ́. Àwa kọ́ máa ṣe kí ni, a máa rẹ́rìn. Ẹ̀yẹ́ ṣáà máa bá mi share, ẹ máa bá mi tẹ love, like. Wàhálà ó fọ́ ní bàjẹ́. Wọ́n làwọn ò ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìn àwọn ti fẹ́ ṣe Yorùbá Nation. Ẹ gbọ́, wọ́n làwọn ò ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ ayé àwọn dé dúró sí, àwọn fẹ́ lọ mọ practice Yorùbá Nation. Point of correction, sáyẹn nígbà tí practice. Ẹ kàn dìde, kẹ bọ́ sípò ẹ̀tọ́ yín, nítorí ẹ̀yin ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ daddy mi tẹ̀ wo picture wọn. Ẹ àwọn ni o, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀. Ó yá, ẹ gbóhùn sókè.
Owó ilé ọdún ilẹ̀ la fi ń repo sí mọ́tò.
Ẹ mi ò gbọ́.
Pàdé owó tájà olówó máa fi jẹun, déédéé owó tọ́mọ ẹlòmíì máa fi sanwó school fees ẹ̀ ní fọdún 2.
Lóòótọ́.
Ìlàjà olówó fi ń jẹun lóṣù kan. Lítàrá ni wa sáwọn tó lówó nìkan náà máa lówó lọ báyìí.
Ó tì.
So tálíkà máa máa tálíkà lọ.
Tó ń pẹ́.
Ẹ̀yin ní sáà sọ́njọ́ ni ẹlọ́mọ ní òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kó filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ti filẹ̀kẹ̀ sídìí ọmọ wa báyìí o. Ẹ ti wá rí frustration báyìí. Èmi ò bá rọ̀ wá tábà wí tí ò ní dẹjọ́, tábà wí tí ò ní dìjà, tábà wí tí ò ní dápọn. Ẹ jẹ́ á practice Yorùbá Nation, because ó dàgbé kíní ti dojú.
Ẹ jẹ́ ìfàjásà síbẹ̀ yẹn. Ẹ jọ ṣe ń gbọ́ dáadáa? Ẹ má bínú bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ ṣáà máa bá mi manage ẹ. Condition ló mú crayfish bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé changing of environment ẹ so mi tí ṣe gidi, mi tí settle down dáadáa, kò tí sí MP tá máa máa lò. Now daddy yẹn ní pé tẹ́bà ní ìsọkúsọ, àìwí síbẹ̀ ká kú síbẹ̀. Ibẹ̀ yẹn funny sí mi gan. Wọ́n ní káwọn lọ bá practice Yorùbá Nation. Ẹ jọ, bó lẹ ti fẹ́ practice Yorùbá Nation? Ẹ ṣé ẹ ti ṣe practice tó Nàìjíríà? Ẹ ti qualify. Ogun tó ń ja ẹ̀yìn nílùú Nàìjíríà, ogun tó ń jà yín nílùú Nàìjíríà, ó ti jẹ́ kẹ́ qualify. So ẹ ní di practice kankan mọ́, ẹ ní di pre kí ló ti pè practice kankan mọ́, ju wípé kẹ́ rọra dìde, kẹ́ ṣe kí ni, national anthem Yorùbá Nation. Ó ti parí ọ̀rọ̀. Ó ní iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Ó ní ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlà. Ó ní ọwọ́ ẹ báwo ló tún ṣe sọ? Ó ní ìwọ ni ẹ, ó ní ọmọ Oòduà dìde. Mo máa ń like tí bá kọ orin yẹn, mi lè ṣe mistake. Ó ní ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ dìde, ẹ bọ́ sípò ẹ̀tọ́ yín ni. Ẹ nídìí practice kankan mọ́, nítorí pé kí ni, ọmọ aládé ni yín, ògo adúláwọ̀ ni yín. Àìmọ̀kànmọ̀kàn, àìgbọ́ràn, òun ló jẹ́ ká sì bára wa níbi tá a bára wa ẹ̀. Tó bá jẹ́ gbà tí gbogbo ènìyàn ti dìde sọ́rọ̀ yìí ni, lẹ́yìn náà ti dìde, lẹ́yìn ti jà fitafita ni, àní bára wa níbi tá a bára wa ẹ̀. Débi tẹ́ máa lọ máa ṣe practice ọ̀ràn. Ẹ gbọ́ mi, bàbá mi, débi tẹ́ máa lọ máa ṣe practice sọnù. Àìgbọ́ràn ló ṣe wá.
Ẹ ní the practice. Daddy mi tẹ́ ń wo picture wọn yìí, àwọn ló sọ̀rọ̀ o. So ẹ̀yin èèyàn, máa bá mi share, ẹ máa bá mi share. Ó yá, bàbá mi, à ń gbọ́ yín. Fáfàdé yìí tẹ́ ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká dá padà sẹ́yìn díẹ̀. Ó yá.
Tó fi máa gba ilé lọ́dún, tó fi máa sanwó ilé ọdún, ilé la fi ń repo sí mọ́tò.
Iye tó fi ń gbalé lọ́dún lẹ́ fi ń repo sí mọ́tò. Kò sí rọ́bẹ̀.
Owó tájà
Kò sí rọ́bẹ̀. Èèyàn tó bá fẹ́ full tank ọkọ̀ ẹ̀ sìn, ó bẹ̀rẹ̀ láti 50,000, 70,000 upward, 50, 70 upward. Òun ni èèyàn tó bá fẹ́ fill tank ọkọ̀ ń sìn, which is owó ilé ọdún kan èèyàn kan lọ́ fi ra mọ́tò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti ní 15,000, 20,000, wàá fill mọ́tò ẹ̀, but nísìn kò ṣe kí ni, kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣe tí ń get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó yá, ó yá. So bàbá yẹn ṣì ń jánà.
Olówó máa fi jẹun, déédéé owó tọ́mọ ẹlòmíì máa fi sanwó school fees ẹ̀ ní fọdún 2, ìlàjà olówó fi ń jẹun lóṣù kan. Pétara ni wa sáwọn tó lówó nìkan náà máa lówó lọ báyìí, so tálíkà máa máa tálíkà lọ. Ẹ̀yin ní sáà sọ́njọ́ ni ẹlọ́mọ ni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kán filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ti filẹ̀kẹ̀ sídìí ọmọ wa báyìí o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ti wá rí frustration báyìí. Èmi ò bá rọ̀ wá, tábà wí tí ò ní dẹjọ́, tábà wí tí ò ní dìjà, tábà wí tí ò ní dápọn.
Ẹ tí rí. Kò lè dápọn.
Ẹ jẹ́ á practice Yorùbá nation.
Ẹ o, ló bá tán.
Because ó dàbí kíní ti dojú everybody ò rójútu ẹ̀ mọ́.
Kò tí dojú. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
So gọ́ọ̀mẹ̀ntì tó wà ń tàn sí gan ní Yorùbá mọ kókó ibi tó ti wọn mọ ibi tíjọba ibi tán ti gbà mọ́, wọn mọ ibi tán bá lọ mọ́, wọn mọ ibi tán fẹ́ bá dé mọ́.
Lóòótọ́.
Àti tó ń repo ní ₦630 báyìí.
Ó ti di 700. Wọ́n sì sọ fún mi lẹ́nu pé ó ti di seven hundred.
Ó dàbí pé bí dọ́là ṣe wọ́n, ìlẹ̀kùn náà wọ́n. Federal government ò ní much problem o, because àwọn governorship wa, àwọn governors, ẹ̀yin state governor, ṣé bẹ́ẹ̀ ti gba tẹ́ fẹ́ gbà? Ẹ ti gbowó tẹ́ fẹ́ gbà.
Wọ́n yìí nígbà wọ́n á dúró dé yìí. Wọ́n á dúró dé yìí tẹ́ gbọ̀n.
Ṣó ti wá tó yín Ṣé a ti satisfy sára ti rọ̀ ló báyìí?
Gan, ìlú ti dẹ̀rọ̀.
Wọ́n yọ subsidy nsìn, wọ́n fún yín ní palliative. Ṣé palliative yẹn sáà lè fi recover subsidy tán yọ? Èèyàn mélòó nínú ọmọ Nàìjíríà lọ́wọ́ ẹ̀ ní palliative yẹn dọ́dọ̀ ẹ̀? Ṣùgbọ́n torí nǹkan tẹ́yìn ní ó jẹ, ẹ̀yin 36 governors ní state, ẹ̀yin náà dẹ̀ ń fìyà jẹ Nàìjíríà, dẹ̀ ń fìyà jẹ state yìí.
Irọ́ o, wọ́n tún state ṣe o, wọ́n ṣiṣẹ́ o.
Torí mo believe pé ẹ̀yin gangan mọ̀ pé kíní yẹn ò lè pay wa.
A ó pè, ó pè yín.
Bọ́tẹ́ gbà torí àǹfààní ara yín. Ìyá wa ti bẹ̀rẹ̀ sí ní jẹ wá ń sìn, kò wá sí Yorùbá kankan tó lè sọ̀rọ̀, torí wọ́n sọ pé táwọn bá sọ̀rọ̀, wọ́n á ní sọ́tọ́ sí Yorùbá lẹ́nu.
Ìyà jẹ́.
Kò sí wá tọ́ sí Yorùbá lẹ́nu, sí Yorùbá jẹ́ràn ìyá ni. Àwọn arìnrìn ní 600 plus, kí ló dé? Kò dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ síwájú ńjọ́ náà lọ́hùn, tẹ́ ń gbé flag kiri, tẹ́ ẹ ní dandan dandan ẹni báyìí náà ṣàgbọ́dọ̀ dìbò fẹ́ni tó ń gbọ́dọ̀ dìbò fún lélẹ̀, ṣé gbogbo yóò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Wọ́n travel.
Tí báyìí ṣe rí ìṣó tẹ̀yìn lọ́rùn, tẹ̀yìn bá tiẹ̀ lówó, tàdúrà tí yín gbà, tẹ̀yìn ń jẹ, tẹ̀ ń mu, tẹ̀ ń jí, tẹ̀ ń sùn ní rọrùn, tẹ̀ ní mọ́tò mẹ́ta mẹ́rin, tẹ̀yìn wọlé epo tó ń wọlé s'account tì yín, ó yẹ kẹ́ ẹ ro tàwa mẹ̀kúnnù tá a sùn mọ́jọba. Ó yẹ kẹ́ ẹ wo tàwa tí ara ń nì. Ṣé kò ní ọdún tí gọ́ọ̀mẹ̀ntì ti ń lọ sí? Gọ́ọ̀mẹ̀ntì is now go to one year. Ẹ wá máa sọ fún wa pé gbàgbọ́n náà la bẹ̀rẹ̀. Ẹ máa sọ fún wa pé ká ṣe sùúrù. Ẹ máa sọ fún wa pé ká ní sùúrù.
A ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni.
Ṣé n tó sọ fún yín lẹ́yìn sọ ní àbẹ́yìn lè kàn ru fúnra yín, ẹ̀ kàn ń sọ tẹnu yín bá.
Àṣẹ̀dé ni.
Ẹ wo, tí Nàìjíríà ò bá ti níbi tó ń lọ mọ́, ẹ jẹ́ kí Yorùbá practice Yorùbá nation. Èmi ò sọ pé yóò pè wá o, ìdẹ̀ sọ pé kò ní pè wá, torí ọgbọ́n orí mi ò gbé, because mi ò tí ì witness ẹ̀ rí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mi ò tí ì witness Yorùbá nation rí, ṣùgbọ́n ẹ jẹ́ ká practice ẹ̀. Ok, ibi tá à ń lọ nísìnyí, ayé yẹn kàn ń ta sí ni. Ẹ wá ló lè ń pọ̀, ẹni fraud ń pọ̀. Tó wá dùn mí jù ni pé àwọn tó ń ṣe fraud yìí gangan gangan gangan, kì í sẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì náà fraud, àwa ara wa náà ni. Ó wá ti dẹgbẹ́ ẹja lẹ́jà jẹ́ sanra.
Wọ́n ṣe máa fraud government? Wọ́n ṣe máa fraud government? Wọ́n lè fraud government torí government fúnra wọn no all expert, wọ́n mú number one níbi kọ́ fraud ará ìlú. So wọ́n mú number one. So olè òkè jẹ́ olè lólè. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́n làwọn tó gbọ́n nínú ara yín máa máa jà lólè. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá sọ wípé ẹ tí ì ṣe Yorùbá rí o, ẹ tí practice ẹ rí o, bóyá kíní kan ni. Ẹ wo bíbá, ó sì ń rìn yín ni, kò ì já yín jẹ́ Nàìjà.
Tó bá ti já yín jẹ dáadáa, ẹ tó ti já gbogbo wa jẹ gidi, tó ti rìn wá wọnú ọpọlọ, a mọ̀ wípé Yorùbá nation is the only way. Bó ṣe jẹ́ nìyẹn. A mọ̀ wípé kò sí àbùjá kankan ní ọrùn ọ̀pẹ. A mọ̀ wípé kò sí kankan tí a dẹ̀ lè ṣe kíni, tí a lè ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn ju wípé kí ìran Yorùbá ṣe kíni, kó gbé báàgì wọn. Ẹ Yorùbá must go. Eléyìí ti kúrò ní Ghana must go, Yorùbá must go, kó gbé kó máa lọ. Ó yá, à ń gbọ́ yín sà.
Frustration tiẹ̀ ti wá mú everybody débi pé ọmọ ìyá tí wọ́n bí tí ọmọ ìyá ẹ̀, wọ́n ti ń track account ara wọn, wọ́n ti wá ń fraud account, wọ́n ti wá ń ṣe tó wù wọ́n, wọ́n ti wá ń jalè ká wá sí nínú ìfọ̀kànbalẹ̀ mọ́. Ẹ wá láwọn kan ṣe yahoo, ẹ láwọn kan gé orí èèyàn. Èmi ò sọ pé nǹkan tó ń ṣe dáa, ṣùgbọ́n ó yẹ kẹ́ mọ̀ pé tí frustration yẹn bá dé stage kan, kò sí bí ò ṣe ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So case ẹ wá ti ń dàbí pé òkú tó kókó la ní òkú dáa, ẹni tó rù ó tó rù tayọ lé.
Ẹ bá mi máa tẹ love like, ẹ bá mi share.
Bàbá olódòdẹ, kíní yẹn mọ̀ ti rí bákan, ọdún yẹn mọ̀ ti ń gbọ́ sẹ́mọ lẹ́yìn báyìí mọ̀ ti ń kà àmọ̀ ti ń ní sọ̀rọ̀.
Ṣebí gbogbo ẹ̀yin òṣèré lẹ́dìbò. Ẹ ní ṣòro ìṣòro bò.
Ẹ̀yin àgbàgbà lẹ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ fura. Ẹ dúró, èló kan ní subsidy gan? Èló ibo lẹ yọ sí? Kí lẹ fẹ́ fi ṣe? Ṣé palliative tẹ fẹ́ fi ṣe náà nìyẹn? Ojú ọ̀nà Ọ̀yọ́ sí Ìbàdàn sí express yìí, ó ti di kò tó kú.
Àìrọ̀, kó tó yé ni, kó tó yé.
Ẹ lọ wo Ìbàdàn Lagos road to Abẹ́òkúta, kò sí fọkànbalẹ̀ ńbẹ̀.
Ìfọ̀kànbalẹ̀ wà, kò séwu lóko.
Kí wọ́n lè fowó náà sí ṣebí títí tí bá tiẹ̀ da tán bá róúnjẹ kó wọlé, ọkàn máa balẹ̀. Wọ́n tún pè kan ní Dangote, ẹ̀yin ta sìmẹ́ǹtì ní ₦520, 5 to 5 5 5,200 naira. Ẹnìkan ló wọ́n mọ̀ ta tó ní 3,500. Ṣé sìmẹ́ǹtì yàtọ̀ síra wọn ni? Àtìgbà tó ń ṣe wá pé ó ní 3,500 o, mélòó lẹ rí nílẹ̀ Yorùbá?
Níbo lẹ ti fẹ́?
Ṣé sìmẹ́ǹtì 3,500 só ti wọlé Yorùbá ṣàwárí?
Àbó ti wọ̀ ni.
Kí ló tí ò generate lọ́dọ̀ wa? Ah, tí ò bá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì inú, ṣé Dangote àfìyà jẹ wá lórí sìmẹ́ǹtì? Wọ́n ti pé gọ́ọ̀mẹ̀ntì gan fìyà jẹ wá lórí epo, gọ́ọ̀mẹ̀ntì fìyà jẹ wá lórí rice. Èyí bọ́dà ẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀lé ń pariwo ẹ̀dìbò fún Tinubu, gbogbo yín wà láyé. Gbogbo ẹ̀yin ohun tí àtànú tẹ̀ ń sáré kí tẹ̀ ń bẹ́kẹ̀, gbogbo yín náà wà láyé. Ẹ̀ rí nǹkan kan tẹ̀ lè sọ sí i. Ẹ ti jẹ́ dòdò, gbogbo yín ò lè sọ òdodo mọ́. Tí frustration yóò bá dọ́dọ̀ tí yín, ṣé kò dọ́dọ̀ ẹ̀bí yín ni? Gbogbo ẹ̀yin alágbára Nàìjíríà, tí frustration yóò bá dọ́dọ̀ tí yín, ṣé kò dọ́dọ̀ àwọn ẹbí yín ni? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ó wá hard láti sanwó school fees, ó hard láti lè ra notebook fọmọ school, ó hard láti lè fowó oúnjẹ sílẹ̀ nílé.
Ẹ jẹ́ bá wa tẹ love like.
Ọkọ wa ti ń di ọkọ lọ́kọ, ìyàwó ti ń di ìyàwó ńyàwó, ọmọ ti ń dọmọ lọ́mọ. Tá a bá ń dodge tẹ́lẹ̀, àdọ́jì mọ́ ń sìn. To me, mo support Yorùbá nation.
Ló bá tán.
I support Yorùbá.
Ẹ bá mi pàtẹ́wọ́ fáwọn ọmọ kọlẹ̀ Yorùbá. Níjọ́ kínní àná, daddy mi tẹ́ wo fọ́tò wọn, wọ́n pẹ̀lẹ́ ni tó go against àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá nation. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, but lọ́jọ́ tòní wọ́n láwọn ti support Yorùbá nation. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwa tá à ń pariwo fún Yorùbá nation, ṣe ti rí báyìí wípé àwa lójúnú a ní tìta jù yín lọ? Kò tí ì le báyìí tí àwa fi ń pariwo Yorùbá nation tẹ́lẹ̀ afẹ́ bá ló jẹ́, tẹ́lẹ̀ ọmọ yín ló fẹ́ débẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ́tàn. Nísìn ìṣojú yín ti wá là báyìí sìn, ẹ ti ríbi tẹ́ padà bá ara yín. Tó bá yẹ pé àtijọ́ fìmọ̀ ṣọ̀kan, àtijọ́ sowọ́pọ̀ ni, a ní bára wa níbi tá a bára wa yìí. Ẹ wojú ayé lóde, ẹ wá ní to you, ẹ support Yorùbá nation. Anyway, with joy and happiness, I, Lady K Ifeoluwa Show, I welcome you to your country, Yorùbá nation. I welcome you to your peaceful, glorious, àbí what is it called, àbí gbogbo gbogbo country, because the only way where you can get a peace of mind Where you can get a joy is kẹ̀dá dúró, kẹgbà orílẹ̀-èdè yìí. Ẹ tí rí kankan. You people, you haven't seen anything. You just started. Nigeria will keep on worst, worst every blessed day. The more the day is break, the more Nigeria will get worst. The more tí ní ojú bá tí mọ́ báyìí ní Nigeria bá máa worst sí. You haven't seen anything. You guys just start. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni nílùú Nàìjíríà. Ṣojú yín ti já báyìí sí. Ó yá, à ń gbádùn yín. Ẹ jẹ́ bá mi share o. Mo fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé daddy mi tẹ̀ wo fọ́tò wọn yìí, òṣèré orí ìtàgé ni wọ́n. Àwọn náà ti ṣe kí ni, wọ́n ti jápa, wọ́n ti padà sí Yorùbá Nation. Ó yá.
Yorùbá Nation, ẹ jẹ́ ká practice ẹ̀, because àwọn ọmọ kò èmi ò mọ èèyàn tẹ́ fẹ́ gbé wá sí, tẹ́ fẹ́ sọ pé ó fẹ́ ṣe Nàìjíríà, pé ó fẹ́ tún ṣe, ta lẹ fẹ́ gbé wá?
Ìwé yìí láàárọ̀.
Ṣé Jésù lẹ fẹ́ lọ gbé wá ní, àbánàbí àbí fa Ṣọ́runmìlà lẹ fẹ́ gbé wá, àbí Jésù Kristi, àbánàbí Muhammad?
Ìwé yìí láàárọ̀. Àníwò yìí láàárọ̀ sẹ̀.
Tó fẹ́ bá a ṣe báyìí, Haúsá ti ṣe kò rí ṣe, Yíbò ti ṣe kò rí ṣe, Yorùbá náà ló tún ṣe yìí láyé ìjọba táì. Ìnira yẹn kò dáa, kò dáa, but kìíní yẹn ṣe hàn sí mi gbangba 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 pé àwọn aṣíwájú Yorùbá tí wọ́n support Yorùbá Nation, definitely ìjẹkújẹ tó ń jẹ níbi àjọṣepọ̀ Nàìjíríà, wàláì ni ò jẹ́ kán support.
Olè, ojú kòkòrò. Good.
Torí mo believe pé tó wáyé pé frustration yìí dọ́dọ̀ wọn, tára bá ní wọn, bára ṣe ní wá yìí, mo mọ̀ pé wọ́n á ti create Yorùbá Nation pé ok, yóò dáa, kò dá, ẹja practice ẹ̀. A mọ̀ pé tábà ti padà, tábà ti lọ, kò ṣeé padà mọ́, but ẹja practice ẹ̀. Ṣé kò pé iwájú sufferness yìí lọ ni?
Ló bá tán.
Kò sí fọkànbalẹ̀ náà, gbogbo yín dẹ̀ mọ̀.
Nígbà tá à ń sọ wípé ìjẹkújẹ àwọn ọba wa ti pọ̀ jù, ìjẹkújẹ àwọn olórí wa ti pọ̀ jù, kí ni wọ́n sọ fún wa? À ń sọ nígbà yẹn wípé ìjẹkújẹ tó ń jẹ láti lè máa fìyà jẹ ẹ̀yin mẹ̀kúnnù tí ọwọ́ yóò tókè, òun ni ò jẹ́ kó support Yorùbá Nation struggle. Wọ́n ní rọ́là ń pa náà. Ṣẹ́ ti rí báyìí? Èmi kọ́ mo sọ̀rọ̀, daddy mi tẹ́ wo picture wọn yẹn ni o. Àwọn ló ń já àwọn tí wọn ò tí ì mọ̀ nísìn, àwọn ti já sí sí, wọ́n ti understand, so àwọn náà wá ń já àwọn èèyàn sí. So ẹ̀yin tẹ́ wá wo program, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi share, ẹ jẹ́ kí wọ́n tún gbọ́ awareness yìí látẹnu bàbá yìí. Ẹ jẹ́ kí wọ́n tún ṣe kí ni, kí wọ́n gbọ́ awareness yìí látẹnu bàbá yìí. Àìdá ẹ ti gbọ́ o, àbẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀, ẹ̀yẹ tún bá wa share. Ẹ share sínú gbogbo WhatsApp group yín, ẹ share sínú gbogbo contact yín, ẹ share káàkiri, ẹ share sórí Facebook yín. Kò sẹ́ni tó bá wọ pé ah, actor yìí rè, kí ló ṣẹlẹ̀ sí tí wọn ò ní ṣe kí ni, tí wọn ò ní fẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún gbọ́ àfikún òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn. Àwa ti sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn, wọn ò gbọ́, so àwọn á tún wá gbọ́ àfikún láti ara wọn, wọ́n á lè mọ̀ wípé the only way is Yorùbá Nation. Ẹ ṣé.
Sọfẹ́yìn bá wá lùlù bámúbámú mo yó, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ẹni tó bí bá ń pa máa sọ o. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin celeb, time tẹ́ lè jáde ní. Kálukú wa náà mọ price tá à ń repo ní Nàìjíríà lé nìyí. Kálukú wa mọ price tá à ń ra rice. Kálukú wa mọ price tá à ń ra cement. A mọ price tá à ń ra cement, àbẹ́ mọ̀? Ẹni tó lè kọ́lé ń sìn mójú ara ẹ̀. Èyí tó hàn nìyẹn tó so gbogbo wa pọ̀. Àtúnṣe bí petrol nísìn, àṣàṣe bí gas. Ṣé mi tán star gas nísìn? Gas is now going to ₦1,000 per
One two. 1,200 ní kg sí one two.
Èwo lẹ wá fẹ́ sọ pé ẹ fi ṣèdẹ̀rùn fún wa lórí pé ẹ yọ subsidy lórí epo? Ẹ wá sọ gbogbo ẹ̀ di nira. Ẹ̀yin governor, ẹ wá gba palliative, ẹ gba ẹ̀dá sápò, ẹ fúnyàn péréte, ẹ fi tù wọ́n lójú. Kódà ọ̀pọ̀ nínú yín ló ń ṣe tẹ̀nú àkọ́kọ́ lọ́wọ́ tó tún máa ṣe lẹ́ẹ̀kejì. Kí wá láǹfààní palliative tẹ́ gbà? Kí láǹfààní subsidy tẹ́ yọ? Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ tiẹ̀ kọ́kọ́ sí ẹnu bodè, ẹ jẹ́ kó oúnjẹ kọ́kọ́ wọlé. Tó oúnjẹ bá wọlé tó reserve ẹ̀, ẹ ti padà, ẹ bẹ̀rẹ̀ processing yín. Mi ò believe pé kankan lè ti nǹkan rere kankan lè ti Késàrì ọdún 4 yín jáde. Mi ò, I don't believe, because bẹ́ẹ̀ sọ́ngbà tí Buhari náà ni.
E dey sweet me. Ẹ jọ, ṣé Lady K ò ti sọ bẹ́ẹ̀ kọjá?
Kí ló gbé Lady K dèrò Àbújá? Kí ló mú wọn ti Lady K mọ́lé? Kì í ṣe awareness tá à ń create. Ṣé nǹkan gẹ́gẹ́ yẹn ti wá jáde dì sí ìsílẹ̀ yìí náà? Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kò lè jáde. Ó ń dùn mọ́ mi gangan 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 ni. Kò sí ohun tí mo sọ tí ò ṣẹlẹ̀. Mo lẹ́ẹ̀ máa máa fi ọdún ní ọdún. Mo ti máa sọ̀rọ̀ èké tó lọ sí Nàìjíríà. Mo ní ẹ máa máa fi ọdún ní ọdún ni. Ẹ lọ wo àwọn old program mi, ẹ lọ wo àwọn program tí mo ti ṣe kí n tó lọ sí Nàìjà. Mo lè máa máa fi ọdún ní ọdún ní Nàìjíríà ni. Mo lóhun rere kankan ò lè ti ìlú Nàìjíríà jáde mọ́. Ẹ wo àtìgbà tí mo ti ṣe àwọn program yẹn, àwọn tí mo ti ṣe ní 2020, 2021. Ẹ wá wò ní sí 2023 la wà o. Kí ló wá ń ṣẹlẹ̀? Ṣé àwọn èèyàn kan ń sìn wọn ò máa sọ wípé ọdún tó lọ ó sàn ju ọdún tá wà yìí lọ, tí ò dẹ̀ sí irọ́ níbẹ̀? Last year, a ra epo ní ₦500 per litre, a ra petrol ní 400 per litre. This year, a ti ra petrol ní 700 per litre báyìí. This year, dollar di 1,300. This year, derica rice di 900. This year, owó ilé wọ́n, owó gbogbo nǹkan wọ́n, everything worst finally. Kò dẹ̀ tí dé bus stop o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ tí lọ́dún kan lórí oyè, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí dé bus stop. Ní ìta dẹ̀ ti sọ gbogbo ẹ̀ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbọ́ ẹ̀ nígbà tẹ́lẹ̀nu wá ń rùn. Lady K ẹlẹ́nu fífẹ́, àdókù DSS, Ìgbòho tọ́ọ̀gì, kìnìkan kìnìkan, kò sí ohun tẹ́ ẹ̀ sọ tán. Ìgbòho lẹ́bí Nàìjà o, kò ní ẹbí ní Nàìjíríà o. Ṣùgbọ́n èyí tẹ́ ní ẹbí ní Nàìjíríà bí irú àwa báyìí ló torí ẹ̀ ń jà fitafita pé ká bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n ẹni ká fò ká níṣó, ẹ tí ì rí kankan. Ẹ lawọ́ yín kẹ́ fomi lò ó, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe rí ọdún eléyìí, tó bá tún di next year, tẹ́ bá ṣì wà ní one Nàìjíríà, ẹlòmíì á fẹ́ lè pògùn jẹ, ẹlòmíì á gbé oògùn á pò jẹ, ẹlòmíì á pokùnso, ẹlòmíì á sọ fún Ọlọ́run pé bá mi dá ọdún yẹn padà sẹ́yìn, mo fẹ́ padà sí last year tí mo ti ń bọ̀. Nínú ìtara wọlé ẹ̀ tí ì rí nǹkan kan. Ó yá, à ń gbọ́ yín, bàbá mi.
Bẹ́ẹ̀ sì sọ náà nìyẹn tá a fi jìyà ọdún 8. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ah. Ìlú gan ni subsidy agbópa epo ní ìgbà tẹ́mi gbójú tó ń ṣì rìn epo, bóyá tẹ́mi gangan tó rí dára epo fúnra mi, epo is ₦11 and then leave kó tó di pé ó di ₦22, kó tó fún fẹ̀rẹ̀ kó tó di ₦80. Nígbà táyé máa parẹ́ ni. Bó tó máa dùn mí pẹ̀lú wa ni pé àwa máa pé kásá ti ń rí pé níta bá ti ń rí òwọ́n. Ẹ̀yin kan dẹ̀ súnmọ́ ìjọba yìí tẹ́ ẹ lè takò gọ́fìmẹ̀ntì tí wọ́á fi mọ̀ para ni wá. Ẹ jẹ́ mọ́ kí ẹ sọ̀rọ̀ torí pé ẹ̀yin ń rówó fi sáyé yẹn. Ẹ yẹ kẹ́ ẹ ro tàwa tá a rówó fi sáyé yẹn.
Wọn ò lè ró láyé.
Tẹ́yìn bá rówó, àwa kan wà tá a rówó fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo káàkiri, ẹ mọ lódò dẹ́ni o. Ẹ̀yin ní ẹ̀wọ̀n ti ṣẹlẹ̀ ń sìn. A máa dìbò, a máa wọlé, a máa rìn ká àti rìn báyìí. Ẹ̀ dẹ̀ fi rìn sí tẹ́lẹ̀ ṣe é sọ pé a máa rìn? Ẹ sọ pé a máa rìn. Ẹ lá máa dìbò, a máa wọlé.
Ẹ dẹ̀ ti wọlé.
Ìpò máa wálẹ̀ ni.
Ẹ bá kún owó láró, a máa wọlé, ẹ dẹ̀ wọlé.
Agbọ́pẹ́ sí náírà lẹ̀, à ń ná méjèèjì papọ̀, àti tẹ̀mẹ́fẹ̀lẹ̀ àti ti Buhari, à ná àrígbé méjèèjì là ń ná papọ̀. Ok, kí la fẹ́ fi rà? Tó bá wà, kí la fẹ́ fi rà? Owó yẹn ìlú ni sótó ra nǹkan tá a fẹ́ rà.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ.
Please, my people, let's support Yorùbá nation. Let's support Yorùbá nation. Ẹ jẹ́ ká pẹ́ ẹni tí wọ́n pa àkọ́kọ́ ẹni tí ó kù. Kí ló dé? Kí ni ní ọ̀yá? Kí ni nísìn? Olówó tá à ń tẹ̀lé tá a yó, tá a bá padà lẹ́yìn ẹbí ò lè pa ni.
Bẹ́ẹ̀ni.
Wàhálà yẹn ti pọ̀ jù náà. Tọmọ yín bá fẹ́ ṣe iṣẹ́ ìjọba kan sìn, tí ò bá lọ́mọ lóṣèlú, politics náà máa fi gbà yín síbẹ̀. Ṣé gbogbo yẹn ló máa ṣe politics? Ṣé gbogbo yẹn ní politician?
Ó ga o.
Àbí gbogbo yẹn ló súnmọ́ politician? Àbí politician tó pé tó bá dìbò lágbólé yín tán gan sìn, tó pé tó bá ti dórí ipò, kò sáǹfààní kankan tẹ́ ẹ lè jẹ láàrin? Ṣé ẹ máa rí Ṣé ẹ máa rí wọn ni?
Gbàgbé yín.
Ṣé ẹ máa pe nọ́mbà wọn sọ máa gbé ni? Tẹ́ bá message wọn, ṣé wọn ó dáhùn ni?
Àbọ̀ ti dáhùn.
Àbí àìmọye irú wọn tá a nílẹ̀gbẹ̀ẹ́ tá a fẹ́ jàǹfààní fáwọn ọmọ tá a bí nínú tá a rí gbà.
Ń fún gbogbo slot orí ibú tó ń gbà sí bí girlfriend wọn náà ń fún. Ọba tá ń tẹ̀lé tá a yọ ní tá a bá padà lẹ́yìn ẹbí ò lè pa ni. Better than kẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ jẹ́ ká Haúsá lọ tiẹ̀, kí Ìgbò lọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Mo sì tí wọ́n tó ń bá yín lẹ́rù ẹ̀ tí o pé tó bá form Yorùbá Nation, ẹ̀ ní sí níwájú, ẹ̀ jẹ́ lẹ́ni níwájú.
Ọba dàrẹ́ yìí.
Ṣé ẹ yẹ lẹ́ni Wájú sí ẹ yẹ lẹ́ni níwájú náà.
Wọn bá rówó kó jẹ mọ́.
Ẹ̀ tó yẹ kẹ́ ẹ lọ tò sẹ́yìn, ẹlòmíì ò lè dá family house wọn tò. Ẹ̀yà aláyé bàjẹ́ yìí. Ẹ wá fara ni wá. Kò wá sẹ́nì kankan tá a tẹ̀lé sọ pé eléyìí better. Ẹ̀dẹ̀ jẹ́ monkey, ẹ̀yin tẹ́ súnmọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Mi ò gbọ́.
Sẹ́yìn lè ń bá wa ní iṣẹ́ ọwọ́ tí wà làwa ń jẹ náà.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀.
Àrà tó bá wù yín ni ẹ dá o. Àrà tó bá wù yín òun ní kẹ́ ẹ dá. To me, mo support Yorùbá Nation.
Ooo, ẹ bá mi ṣáwọ́ látẹ̀wọ́.
Mo support ẹ. Àrà tó bá wù yín ẹ dá. Ẹ dá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bẹ́ẹ̀ gbé ẹnìkan jù sẹ́wọ̀n, tẹ́ẹ̀ gbé ẹnìkan jù sátìmọ́lé, wàlẹ́ àtìmọ́lé ní gbogbo wa wà. Àkọ́dùn Ẹ lọ mú lágbájá, ẹ lọ mú tàmọ̀dò, ìwọ náà ló sùn gbádùn ní eré tẹ́lẹ̀.
Gbogbo yín lẹ́lẹ́wọ̀n. Ó yá, gbogbo wa lẹ́lẹ́wọ̀n. Ó ṣe nà.
Sáàsùn gbádùn ni.
Àgbádùn.
Kò sí gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Frustration yẹn ti pọ̀ jù.
Ó kọjá bẹ́ẹ̀.
Ṣé business ń dá yín láàmú? Ìmọ̀tara ẹni nìkan.
Kò sí rọ́ńbẹ̀.
Ìmọ̀tara ẹni nìkan ni. Lórílẹ̀‐èdè tá a wà yìí, ibẹ̀ mo ti rí rí tẹ́nìkan, ẹyọ ẹnìkan péré yóò dẹ̀ ní mọ́tò 19. Ọ̀tọ̀ létí last born ó gbé jáde, ọ̀tọ̀ létí kúkú ọlọ́ọ̀fẹ́ ra nǹkan lọ́jà. Ẹnìkan dẹ̀ ní ẹyọ kan, kò dẹ̀ lè kò lè ra epo sí i. Àwa ra epo mẹ́ṣíìn, epo tá a rà sí mẹ́ṣíìn gbà kan, àwa rà sínú mọ́tò, àrà epo 3,000, epo 4,000. Bọ́lá fẹ́ gbé lọ, bọ́lá fẹ́ gbé epo 3,000 lọ, bọ́lá fẹ́ gbé epo 5,000 lọ. Tó bá fẹ́ Ní pé mo fẹ́ travel nísìnyí, kó kàn fẹ́ lọ sí Ìbàdàn, kó kàn fẹ́ lọ sọ́yọ́ lásán, wàá rí epo ₦20,000.
Epo 5 litre. Tó bá tiẹ̀ tó.
Fáwọn mọ́tò kéékèèké yẹn ni o tó jẹ́ four plug tó bá lọ six plug, ayé ẹ ti bẹ̀tẹ̀, ẹ ti bá ẹ.
Ìyẹn mọ́tò tí ò mepo. Ó bàjẹ́ tán.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ adẹ̀ra rice ní 5,000 plus.
Ẹ tí rí nǹkan kan.
Àbí 40 something, go to 50,000.
Etí mo rà last fifty one thousand.
Ara rice ní Go to 50,000 plus.
51 thousand naira.
Rice Rice, ah ah, ẹ̀yin people yẹn dájú o, ẹ̀yin people yẹn dájú, ẹ̀yin náà dẹ̀ lọ́mọ ẹni yàwó. Ah, ó dáa nílẹ̀ fara ni wá.
Wọn fara ní yín.
Tẹ́ bá find the solution sí ọ́, tẹ́ padà sí Yorùbá Nation, tó bá kù sẹ́jú kan tẹ́ jáde láyé, ìnira lẹ́ẹ̀fì lo gbogbo nǹkan lò láyé, ìnira lẹ́ẹ̀fì lo, ìfòòró lẹ́ẹ̀fì lò.
Àṣẹ. Àṣẹ.
Kí ló dé tá bá gbàṣẹ ₦70,000, ilé epo la máa fi sìn? Nígbà tẹ́ bá gbàṣẹ 70,000, tẹ́ ẹ lọ rí epo 50,000, ẹni tí ó fọ́n 70 gan, ọmọ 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 bíi tí ó pè ọ lọ, wọn á lò wá bí abọ́ dáná.
Ní location.
Mọ́tò àbàjẹ́ àní lè túnṣe. Road safety ó máa gbé táyà, extra táyà ti jẹ, extra táyà ò ní jẹ. Àwọn òdìdí táyà gan sí kò yẹ kó jẹ ni.
Ẹni ní táyà gan ti jẹ, ó ti jẹ, ó ti jẹyà.
Ẹ máa gbé ìwé mọ́tò ti due, driver license ti due, igbá ti due, àwo ti due, ẹ ọ̀rá panápaná, ọ̀rá triangle, triangle kọ̀, square ni.
Wàhálà dé.
Ẹ̀yin officers, ẹ mọ tẹ́ ẹ máa mú wa sí lérò yìí lásìkò tá a wà yìí. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa mú wa sí.
Ṣẹlẹ̀ o.
Ẹ mọ̀ jẹ́ òjẹ́ pé àwọ̀ ara fúnra ara la máa kára mọ́ra wa. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ní different different òkú, kálukú wá ń commit suicide. Wọ́n lọ kó sódò, wọ́n lọ pokùnso, wọ́n lọ so nǹkan mọ́ra wọn lọ́rùn. Nígbà tí ó sì fọkànbalẹ̀, ọkọ ti dọkọ lọ́kọ, ìyàwó ti dìyàwó yàwó. Ẹ̀yin dẹ̀ ń live, ẹ̀ ń jí, ẹ̀ ń jẹun. Oúnjẹ yẹn ló máa pa yín.
Àmì.
Wàláì, oúnjẹ ni ó pa yín.
Ẹ bá ṣàmì.
Lọ́la tàbátì àdá.
Lọ́la iná tẹ́lẹ̀ lọ́la kó fẹ́ yà kó.
Mo sáré pé gbogbo àwọn aṣíwájú Yorùbá yẹn, wọ́n support Yorùbá ní sàṣì orí ìjẹkújẹ tó ń jẹ.
Wọ́n lè ní wọ́n jẹkújẹ ni ní òjò gbọ́n.
Ẹ wá ń lùlù bámúbámú mo yó. Ẹ mọ̀ pé bí n pẹ́ mọ́ ẹnì kọ̀ọ̀kan, náírà wa ti wá dìgbà sí wọ́. Tí wọ́n bá bọ́ ẹ ní $5 nísìn, ọmọ dùnú gbígbà 1.5 million ní èlé ní $5 tẹ bá ṣe sí Nàìjíríà mọ́ ni ẹ mọ́ tó jẹ́.
Bíyà 6,000.
Kọ́ bóyá 500,000 nísìn, gbígbà àwọn òògùn olówó ni nígbà tí ilé ọba ẹ̀sùn owó ti tán.
Kò sí rọ́bẹ̀.
Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má fara ni wá mọ́. Ẹ má fi ara ni wá mọ́.
Wọn ò lè gbọ́. Wọn ò lè gbọ́.
Ẹ dá.
Dá wa padà sí Yorùbá Nation, ẹ já máa lọ Yorùbá Nation.
Ẹ ṣe sọ̀rọ̀.
Tá a bá tiẹ̀ wá débẹ̀, tó bá yẹ pé nígbà náà ẹ̀hẹ́n ìyàwó à ń jẹ wá accepted. Ìbá sì mọ̀ pé population Nàìjíríà tó pọ̀ jù, bóyá ní ọ̀jágbára yẹn ọ̀ka wa. Kálukú ọmọ jẹ dúkìá tó bá ní. Kálukú ọmọ jẹ àìmọye àwọn tí population wọn lára àwọn tájọ wà láfíríkà tí population wọn tó pọ̀ ju tiwa lọ, tó dẹ̀ ń live comfortable. Àmì countries tó yẹ pé population wọn ju tiwa lọ, tó dẹ̀ ń live comfortable.
Tọ́mú yes.
Kò sí ní tẹ́ fẹ́ ṣe tásíwájú bá ti lè tá bá ti lè lack aṣíwájú, ẹ ti lack many things. Èmi ò mọ tá lè fẹ́ lọ gbé wá ọyẹ ẹsẹ̀ tẹ́ fẹ́ lọ gbé wá nísìn. Ta ni wọ́n ní jò ní 1983 Buhari ṣe dáadáa, tó bá padà dé, ìdí àgbọn ni òjò ráyè, kìnnì kan ní òjò ráyè ṣe, ìdí ọ̀pẹ lọ́bọ̀ bẹ́ẹ̀, ìdí ọ̀pẹ lọ́bọ̀ bẹ́ẹ̀. Àbígbà tí bàbá Ọbásanjọ́ bọ̀ bẹ́ẹ̀ gbà yẹn kí wọ́n ti approve Ọ̀yọ́ State road to Kwara State express, ìgbà yẹn kí wọ́n ti approve ẹ̀. Ṣé wọ́n parí Ọ̀yọ́ State lóní àárọ̀ yìí?
Níbo?
Ẹ mọ̀ bó ṣe jẹ́ ń sẹ́, ẹ lọ gbàbẹ̀, ẹ lọ gbàbẹ̀ kẹ́ ẹ wo hours tẹ́ máa fi rin Ìbàdàn sí Ọ̀yọ́. Interstate sá ni láti Omi Àdìo lọ sí Ogun State. Ẹ lọ wo ọ̀nà yẹn, ẹ lọ wo lẹ́yìn Lagos Road nìkan ló jẹ́ gọ́ọ̀mẹ̀ntì lógún nílẹ̀ Yorùbá àti road Ìlọrin, Kwara State ọ̀tọ̀. Gbogbo ìlú yòókù kò sí kankan. Ẹ lọ wo gbogbo Ogun State, wọn ní títì níbi Ogun State tiẹ̀ worst, àwọn nígbà táwọn tiẹ̀ ní governor bẹ́ẹ̀.
Lóòótọ́.
Ẹ̀dẹ̀ ń jókòó, ẹ̀jẹ̀ ń jí, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀jẹ̀ ìjà kí Mákindé lọ́yọ̀ọ́. Ogun State is too worst, àfi nígbà tán ní gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀ yẹn. Ẹ wọnú Kòròdú lọ, kẹ́ gbàbẹ̀ lọ àwọn ọ̀nà kan tó lọ já sí ọ̀nà Ìjẹ̀bú yẹn.
Ẹ lọ gba Tọ́kì, ìyẹn worst bí.
Ẹ bá sàtì lọ, ẹ sáwọ àwọn ẹ sáwọ àwọn báàgì sàkàsàkà tó pọ̀, ẹ kó dà sẹ́yìn ọkọ̀ torí ẹ kó mọ́tò yín bá ti délé.
Ọ̀nà Ìmọ̀ta, Àgbọ́wá, Ìtọ́kì Ó worst kú.
Kí wọ́n lè fowó tẹ̀ ń gbà ṣe tẹ̀ wá ń fara ni wá ṣebí tọ́nà bá da ibà gbé orí gbígbó oúnjẹ gidi wọlé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ ní túlẹ̀ kẹ́ẹ̀kan tí.
Kọ́kọ́ tiẹ̀ ṣe ní one one lane, one one what, one one lane. Ẹja mo ní ṣókí lọ́bẹ̀ oge ìta gbọ́ yẹnu ara ẹ̀ ní díẹ̀ tó nínú kò ní nǹkan. Ẹ̀yin mọ́ bíbẹ̀ yìí, daddy mi tẹ̀ ń wo ètò yìí, ẹ káàbọ̀ sórí ètò yìí tẹ̀ ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bá mi ṣí ẹ̀ bẹ́ ṣe ń wọlé. Ṣe rí ohun tó jẹ́ kí n gbé fídíò yìí wá, kò sí fún nǹkan méjì bí kò ṣe pé fún awareness. Àwọn kan wọn ò tí believe, wọn ò tí mọ solution sí ogun ayé tó ń jà wọ́n ní Nàìjíríà. Kí ni solution? Kí ló lè ṣẹ́ ogun? Òun ni kí ìran Yorùbá dá dúró. Tí ẹ bá gbọ́ daddy mi tí wọ́n ẹ wo picture wọn tí wọ́n sọ̀rọ̀ tán, wọ́n ní bóyá population, a lè sọ wípé population pọ̀ lù, a lè sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí population, ìwà olè, ojú kòkòrò owó, bí country yẹn ṣe tóbi tó, òun náà tún pẹ̀lú nǹkan tó ń dà wá láàmú nílùú Nàìjíríà. Ṣẹ́rí tí ìlú bá mọ níwọ̀n, ẹnu á ká ìlú yẹn, ojú á ká. Èèyàn mélòó nínú wa ló lè sọ iye billions or trillions of naira tó wọlé sí Nàìjíríà lójúmọ́? Nobody knows. Owó dẹ̀ ń wọlé, àwọn kan ló dẹ̀ ń dé sákàtà wọn tí wọ́n dẹ̀ ń kó jẹ. Àwọn kan ni wọ́n ń jókòó lé tí wọ́n ń gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Nítorí pé kí ni? Kò sẹ́ni tó mọ population, kò sẹ́ni tó mọ iye trillions of money tó wọlé sí Nàìjíríà. Òun la ṣe sọ wípé kí ìran Yorùbá dá dúró, ká dá dúró, ká mọ ẹmọ ẹni tá à ń ṣe. Tá a bá dá dúró, ọmọ ẹlẹ́ran wa yé jẹgun, ọmọ aláṣọ wa yé wọ àkísà. Kò sí nǹkan kan ní Nàìjíríà. Inú mi dùn gan ọ̀rọ̀ tí daddy yìí sọ. Òṣèré orí ìtàgé ni wọ́n. Wọ́n ní tó bá pe àwọn lọ sí location, tó bá fún àwọn 70,000, and it's true. Tí ẹ bá gbàgbé, àǹtí Ìyábọ̀ Òjó náà ti sọ̀rọ̀ yẹn rí.
Wípé pẹ̀lú kan táwọn ṣe withdraw kúrò Yorùbá movie industry, pé èló ló sọ fún àwọn. And look at them, they are using fake life, gbogbo wọn. Àwọn tí wọn ò lè lo fake life, irú wọn ní irú daddy mi tẹ̀ ń wò yìí. Ẹ wo bó ṣe rí. Nígbà tó bá fún wọn 100,000, 70,000, wọ́n á wọ mọ́tò lọ sí location, wọ́n á jẹun ní location. Èló ló fẹ́ ṣẹ́kù? Báwo ló ṣe fẹ́ survive? Báwo ló ṣe fẹ́ survive? Tẹ bá ṣàkíyèsí pé nínú Hollywood industry yẹn, ẹ rí wípé àwọn obìnrin ló make ẹ̀ jù. Ó dẹ̀ nídìí. Ẹ jẹ́ ká padà sílé. Inú mi dùn gan fún fídíò yìí. Bóyá tí irú bàbá yìí bá ṣẹlẹ̀ máa bá wa pariwo fún àwọn tó kù, òkúnú àbí kí ló máa pe orúkọ ẹni tó bá lè máa bá wa pariwo fáwọn tó kù, bóyá àwọn tó kù náà lè mọ̀ wípé kò sí kankan mọ́ ní Nàìjíríà tí gbogbo wọn gbójúlé. Gbogbo wọn tí wọ́n pariwo àwa ló kàn, àwa ló kàn, tí Tinubu bá dé, ìlú á dẹ̀rùn, ìlú á sunwọ̀n. Gbogbo wọn tó ń jáde, tó ń jíjú ẹ̀sìn, tó ń jíjú ẹlẹ́yà, tí wọ́n kàn campaign, tí wọ́n contest àbí what is it called, tí wọ́n pariwo, tí wọ́n ṣe fídíò lọ́tùn lọ́sì, gbogbo àwọn ọ̀gá Bello, Ògògó, Jaiye Kuti, where are they today? What are they saying now? Wọ́n ti ṣiṣẹ́ owó wọn, wọ́n ti gba owó tó máa gbà lọ́wọ́ olóṣèlú. Ebi ò bá dé máa pa èyí, kíyà máa jẹ yín kú, kò kàn wọ́n mọ́. Àwọn ní opportunity àti ní connection pẹ̀lú àwọn olóṣèlú yìí, so tó bá sá fún wọn díẹ̀, wọ́n á tọ̀ wọ́n lọ. Ṣé wọ́n á dọ́dọ̀ MC ṣe wọ́n á sọ pé kò sí kankan, àwọn dé, ó yá, kó repo sí mọ́tò fáwọn MC ò ní rà, ó máa rà á, ó máa gbowó fún wọn. But èmi àti ẹ̀yin tí a ò ní àǹfààní àti súnmọ́ àwọn ará bí nǹkan, kí lẹ fẹ́ ká ṣe? Òun la ṣe sọ wípé ẹ jẹ́ ká padà sílé. Yorùbá Nation ní solution. Ẹni tí ò bá tí gbọ́ kó gbọ́, ẹni tó bá gọ̀ kó wake up, ẹni tó bá sùn kó jí. Nàìjíríà ò lè dàgbọ́n láyé. Mo sọ ọ̀rọ̀ kan ní àìmọye ìgbà, mo ní kí ẹ kó president 10 sí Nàìjíríà at a time, it's not going to work. Kò lè ever ever work. Odò Nàìjíríà ò lè sun dúdú mọ́, kíkorò ní ò mọ̀ sun. Kì í ṣe pé because nǹkan ti bàjẹ́ ni. Kò sẹ́ni tó wù kí orílẹ̀-èdè ẹ̀ jẹ́ orílẹ̀-èdè tó máa sọ̀rọ̀ burúkú sí, ṣùgbọ́n Nàìjíríà ti bàjẹ́ kọjá. Be careful. Ó ti bàjẹ́ kọjá nǹkan tí a lérò, ó ti bàjẹ́ kọjá nǹkan tí a fẹ́, ó ti bàjẹ́ kọjá nǹkan tá a lè tún ṣe. Kí wọ́n kó èmi ló kàn 100 síbẹ̀, wàláì tẹ́lá ìṣúbọ̀ mi lálẹ́ wàzíláwà, Nàìjíríà ò lè mú yes yes, kò lè mú. Tẹ́ bá gbọ́, ó mu tì lájà, ó mu tì lájà, Nàìjíríà ni, because nǹkan ti bàjẹ́ jìnnà. Àwọn tó jẹ nídìí ìbàjẹ́, wọn ò bẹ lọ́wọ́ wípé kéèyàn kan dé kó wá ṣí àwọn lọ́wọ́ káwọn má rí nǹkan yẹn jẹ mọ́. Ẹgbọ́n kan tí bàbá yìí sọ, wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ wá rí pé àwọn àgbààgbà tí wọn ò tẹ̀lé Yorùbá Nation, àwọn aríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n, àwọn tí wọ́n jẹ nínú Nàìjíríà, àwọn tó ń jẹ ìjẹkújẹ, tí wọ́n ń jẹun táyé ọmọ kan bàjẹ́, àwọn ni wọn ò support Yorùbá Nation. Ẹ jẹ́ ká rí ilé ilé ti yá o, àní sọ jù báyìí lọ. Tó bá tún wá níta ló tún wá ṣe àfikún ọ̀rọ̀ ilé ẹni Lady K Ìfẹ́ Olúwa ṣòní. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn product tá à ń tà lórí ètò wa, lórí ìkànnì wa, ó sì ń tà wàràwàrà síbẹ̀. Àwọn ajẹ́bíidán product, ká bẹ̀rẹ̀ láti iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ wípé àwọn fi ewé àti egbòogi, wọ́n fi ń tún àgọ́ ara ènìyàn ṣe, wọ́n fi ń sọ arúgbó di ọmọdé tó dẹ̀ ṣú ọ̀bàjẹ́, tó ṣú ọ̀dákú. Àwa la mọ̀ ewé àti egbò wa. Tí ẹ bá dé ìlú òyìnbó, kò sí oúnjẹ tó òyìnbó máa sè tẹ́ẹ̀ní rí ewé níbẹ̀. Kí ló mú wọn tí wọ́n jẹ ewé? Nítorí ewé yẹn dá fún àgọ́ ara rẹ̀. Ṣùgbọ́n àwa ìran Yorùbá àkákú mọ́. Ẹlòmíì tó bá bí léèrè pé ìjọ wo ló ti máa gbogbo ẹ̀yìn, á máa sọ fún yín pé more than 20 years, tó sì jẹ́ wípé ó ní àwọn ewé àtegbòogi tó yẹ ká máa mú, ká máa lò sí àgọ́ ara, ká máa fi tún àgọ́ ara wa ṣe, ká àgọ́ ara wa máa jí pépépé, ká máa yọ bí ọjọ́. Ṣùgbọ́n nítorí wípé a lè lo ewé àti egbòogi, a nímọ̀ nípa ẹ̀, a kákó, Òun ló jẹ́ kẹ́lòmíì ó kú nígbà tí ò yẹ kó kú. Òun ló jẹ́ kẹ́lòmíì gbó nígbà tí ò yẹ kó gbó. Òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di aláìsàn oríṣiríṣi. Tí ẹ bá lo ewé àti egbòogi, ẹ máa flush gbogbo ìdọ̀tí dànù ni, kì í ṣe pé ó máa store sára bí ṣọ́ọ̀kì ṣe máa bá yín store ẹ̀ sí àgọ́ ara. Kí wá láwọn product tí iléeṣẹ́ TL ní tẹ́lẹ̀ fi tún àgọ́ ara yín ṣe? Ká bẹ̀rẹ̀ látòrí diabetes, tá mọ̀ sí ìtọ̀ ṣúgà. Kò sí bí ìtọ̀ ṣúgà yẹn ṣe lè pẹ́ tó lára yín, ẹ̀yẹ ṣáà ti kàn sí iléeṣẹ́ TL Natural Herbal. Any country tẹ́ bá wà, wá bá yín send ẹ̀ sí. Bákan náà ni ẹ̀yin daddy tẹ́ lè ta kébékébé mọ́, mo dàgbà, mi ò lè lábẹ́ mọ́, àìtúra ṣe ló fà á. Tí ẹ bá pé 80, 90 years, ẹ máa dóbò, ẹ máa náwó gidi, ẹ gbó ọmọ 20 years jìgìjìgì, á mọ̀ pé yes, ọkùnrin làdá. Ohun táwọn bàbá wa ń lò láyé àtijọ́ nìyẹn. Wọn ò kí ń lo abẹ́rẹ́, wọn ò dẹ̀ kí ń lo drugs. Kí ni tí wọ́n lò? Wọ́n á mu àgbo tó dá lásìkò. Òun ló máa ń pè ní amárúgbó ta kébékébé. Wọ́n á lo àgúnmu tó máa jẹ́ kí gbogbo iṣan wọn kó ṣe kí ni, kó dìde dáadáa bó ti yẹ kó dìde. Fún àǹfààní èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí gbogbo àwọn product, ẹ kàn sí iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ message mi lórí WhatsApp, máa fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo èyí daddy tẹ́ lè pakuru mọ́, kẹ́dùn dáadáa, tẹ́ lè ṣe kéré wàwà mọ́, ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n fún yín ní àgúnmu tó máa kọ́kọ́ flush gbogbo nǹkan tó wà lágọ̀ọ́ ara yín tí ò jẹ́ kẹ́ lè ṣe kíni, kẹ́ lè kóná bo váàbù. Wọ́n fún yín ní àwọn nǹkan tẹ́ máa lò tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yá dìde gidi láì rí òbò, oko yá dìde, á máa wá kiri. Ẹlòmíì á rí obìnrin báyìí, obìnrin á bọ́ra sí wòwò lójú ẹ̀ báyìí, ara ẹ̀ ò ní gbé fúkẹ́. Òun ló ṣe máa ń gbé ringtone ìyàwó yín bọ́ síta. Òun lẹlòmíì ṣe máa ń jẹ iṣẹ́ ìyàwó yín. Òun lẹlòmíì ṣe máa ń ṣe kíni lọ́ ṣe ń jẹṣẹ́ ìyàwó yín, lọ́ ṣe fọ̀bẹ yìí jẹ yín níṣu. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal. Kò sí nǹkan tó jẹ́ wípé mo dàgbà àbí ẹ age ti wà behind, age ti ṣe kinní kan, àgbà tí ń dé, ẹ wá lè dáwọ́ wá jàjàjà. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ máa dáwọ́ dáadáa. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ bá lè jókòó kẹ́ balance. Ẹlòmíì ò lè jókòó 2 hours, ẹlòmíì ò lè jókòó one hour, ó máa dìde ṣáà ni. Ẹlòmíì ò lè jókòó one hour, ó máa dìde ni. Bí mo ṣe wà yìí, àtijọ́ tí mo ti mu àgbo iléeṣẹ́ TL Natural Herbal, mo lè jókòó látàárọ̀ dalẹ́, máa ṣe program, má dẹ̀ máa rojọ́, kò ní sú mi, kò ní rẹ̀ mí. Máa jókòó, máa rojọ́, kò ní sú mi, kò ní rẹ̀ mí. Tó sì jẹ́ pé nígbà kan mi ò tó bẹ́ẹ̀ kí n dánwò. Tí bá ti lè ṣe program 2 hours, àbá sọ fẹ́ yẹn pé ẹ wá, mo ti lo 2 hours, ẹ̀yin ti fẹ́ máa ro mí o, ẹ̀yin àbí ẹ̀yin ti ń ro mí, máa ti dìde, máa máa lọ, máa máa bọ̀ nídìí program. Kò sí yẹn mọ́. Gbogbo ẹ̀yin daddy, any country tẹ́ bá ti wà, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal, ẹ request fún àgbo jẹ̀dí, àgbo waist pain, back pain. Ẹ request fún àgbo egungun, kí iléeṣẹ́ TL send ẹ̀ sí yín. Ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò ó. Àjẹbíidán ni, ó confirm, ó confirm. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní high blood pressure tó ti pẹ́, wọ́n ní kẹ́ sá bọ́lọ́gùn bá ṣe ní kẹ́ sá, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́ ní àgúnmu yẹn kan tèmi náà lò ní ẹ̀rí mi. Bí mo ṣe wà níbàyí sí, kò sí lọ́dọ̀ mi because BP mi ti wà òkè kí tó kúrò Nàìjíríà. Tí bá kọ́ dẹ̀ máa order fún sí, kí lè máa rí fi polówó, kí lè máa rí display lórí program ni mo ṣe máa ní kó bá mi send, kí lè ṣe TL send gbogbo àwọn product yẹn sí mi. Then àgbo wọn yẹn, èmi like ẹ̀ ní mímu bí ò tiẹ̀ ju ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 2. Ẹ mọ̀ gbogbo nǹkan tá à ń jẹ, ṣúgà ṣúgà ni, so ẹ lè stop àgbo jẹ̀dí ní mímu, àfiwọ́ tó bá kí ń jẹun. Tó bá jẹ rice, ó ti jẹ jẹ̀dí. Tó bá jẹ òróró, ó ti jẹ jẹ̀dí. Káwá tẹ̀ wá tì sọ àwa táwa ń lo òyìnbó, gbogbo nǹkan tá à ń jẹ, ṣúgà ṣúgà ni. So àgbo jẹ̀dí yẹn compulsory ni, èèyàn gbọ́dọ̀ máa mú maybe once in a week or ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 2. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, wá send ẹ̀ sí anywhere tẹ́ bá wà. Tí bá ti settle down sí gbogbo kíní yẹn ni màá ní kó send sí, so màá máa display rẹ̀ fún yín lórí program, ẹ lè máa rí. And èyí tí mo máa ń lò bẹ́ẹ̀, which is àgbo jẹ̀dí, mi ò lo BP wọn mọ́. I'm okay, my BP is okay, so mi ò lóògùn kankan tí mo lò fún BP kankan mọ́. Ẹ̀yẹ ṣáà lò bó bá ṣe ní kẹ́ máa lò ó, kẹ́ dẹ̀ máa check BP yín all the time. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín kéré, Ṣe rí àwọn cases kan lọ́mọkùnrin kékeré yẹn, ó kọ́ mọ̀ gan. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú position bẹ́ẹ̀, ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal. Nǹkan ọmọkùnrin yìí máa tóbi dáadáa, á tóbi, á ká ojú ara, kò ní dàbí ìgbà tó bá ju golo sínú kànga. Ọkùnrin mi báyìí tó bá wọlé sí Jerusalem, ilẹ̀ ọlọ́ràá báyìí, ṣe ló máa dàbí pé ṣe lọ́ ju golo. Ẹbọ tó pè golo kí tó máa fi fami nínú kànga yẹn, ìfami, ó máa dàbí ìgbà tó ju ìfami sínú kànga ni. Kò ká kankan. Kódà obìnrin yóò tẹ̀ nímọ̀ pé kankan wọlé sòun lára. Ohun tóbìnrin yẹn máa fi feel ẹ̀ ni pé energy tó fi ń jákì obìnrin yẹn lóbìnrin yẹn á kọ́ mọ̀ pé yes, èèyàn ṣáà ń jí mi. But ní Jerusalem gangan, ìsàlẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, kò tẹ̀ ní feel pẹ́ ní tiwọn àbẹ̀ because ó ti kéré jù. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń da ilé rú, ó máa ń jẹ́ kí ìyàwó àbí girlfriend kó ṣe ṣìnà. Kò sí bó ṣe lè nice tó, ìwọ tó bá wà ní position yẹn, ó máa ní problem pẹ̀lú girlfriend ẹ̀ àbí ìyàwó ilé ẹ̀. Obìnrin míì wà, ó tẹ́ lọ́rùn má fún lówó, but when it comes to kó jí dáadáa, ah, kó wọ gbogbo kọ́nà kọ́nà yẹn, kó máa dún kírakíra níbi àwọn èkùrọ́ yẹn, Jésù o, ó like ẹ̀. So ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn product yẹn, ẹ text mi lórí WhatsApp number mi. WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen yìí, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal àti àwọn àgúnmu ibà, ara ríro, typhoid kankan, gbogbo ẹ̀ ní iléeṣẹ́ TL Natural Herbal ní. Bóyá àwọn tí mo tiẹ̀ ti lò gan kí tó kúrò Nàìjíríà, because mo expect kó tútù mi ti pọ̀ jù báyìí lọ for now, pẹ̀lú òtútù tó mú yìí. Bóyá àwọn product yẹn tí mo ti wá lò ní o, I don't feel it much. Mi ò feel òtútù yẹn bí alára. If not so, ó yẹ kí n ti máa ká gidi ni, kí n ti máa kákò gidi. But kébí náà tó kúrò lé, mo ti ja àgúnmu lóríṣiríṣi, mu àgbo lóríṣiríṣi. So kókókókó lára le, kòkòkò lára le. Mo ṣe jókòó yìí sí, kò sí socks lẹ́sẹ̀ mi. Ebi tẹ́ pé socks mẹ́ta ni mo máa ń lò tí bá wà l'abroad, socks mẹ́ta, ṣòkòtò mẹ́ta, ẹ̀wù mẹ́rin. Mo ṣe jókòó ìṣe, ẹ̀wù kan ló wà lára mi. So ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ order fáwọn product yẹn ní ọ̀dọ̀ TL Natural Herbal. It's a very good product, very very good product. Ojú òní tiwa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ tún skin yín ṣe, mo ṣàkíyèsí pé weather abroad ó yàtọ̀ sí ti Nàìjíríà gan-an, especially this place, weather wọn change gan, ó yàtọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ pé Danari Skin Care. Iléeṣẹ́ Danari Skin Care, àwọn eléyìí mú yes, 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 wọ́n confirm. Gbogbo body yìí máa jí pépé, gbogbo skin yìí máa jáde síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní pimples, ẹ̀yin tẹ́ bá ní ẹ̀là, ẹ̀yin tẹ́ ní face burn, dark knuckle, especially omi gbígbóná téèyàn ti ọwọ́ bọ̀, ó máa jẹ́ kéèyàn ní dark knuckle all the time. Ẹ̀rí knuckle mi sí, ó ti yàtọ̀. So ẹ order fún ní iléeṣẹ́ Danari Skin Care. It's a very good product. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí bákan náà kí fún yín ní phone number Danari Skin Care. Ojú òní tì wá. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé, ẹ bá mi share ètò yìí. Opinion títí yín, ẹ kọ sí comment section. Ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ tí bàbá mi tẹ̀ wo picture wọ̀ tí wọ́n sọ, ẹ kọ sí comment section. Bákan náà dẹ̀ ni ìka tó ṣe báyìí, ẹ bá mi click ẹ lẹ́ẹ̀kan, ẹ bá mi top up ẹ. Ojú òní tí ẹ̀yin tẹ́yọ ọlọ́ba bùkún fún, ẹ fún wa lówó sticker, ẹ fún wa ní sticker ní ìsàlẹ̀ comment section. Ẹ ṣeun gan ni o. A tún máa fi àyà àti àlàáfíà tún máa fi pàdé. Ire o,